Ló máa dúró sí ilé yẹn, ó dàgbọ́n mo gbé sọ́gàn. Àwọn ìyẹn, àwọn ọmọ ti bí àwọn ọmọ léèrè pé ṣé ilé máa wá di, ṣé wàá di ibi téèyàn ẹja máa yára láti gbọ́, ẹja máa lọ́ra láti fèsì, ẹja máa fast láti máa gbọ́, ẹ jẹ́ ká máa lọ́ra láti máa fèsì. Àánú Ọlọ́run yóò dì wá mú.
Mo sọ ẹ káwọn èèyàn join wa padà ń sìn wá ní àyálájé tó cut. Mo ṣe kúrò lórí line ni o. Mo ti mọ̀ pé àwọn èèyàn yá, mo mọ̀ pé àwọn èèyàn, ẹ̀yin èèyàn mi o, ẹ má sọ mi ò tí ì bọ́ lẹ́nu mọ́tò. Ẹ máa wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ó yá yá yá, ẹ̀yin tí wá gbórí wọlé. Ó yá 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 yá, ẹ máa dá wa tag àwọn fans Àgbàlá Gabriel láàrin ìṣẹ́jú kan. Welcome back, Mummy Tutu Ọlá Ahmed. Ó yá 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 yá, Mummy Tutu Ọlá Ahmed, mo ní ẹ̀yin lẹ máa ń kọ́kọ́ gbé number one nù. Wọ́n bá mo bá ní kí ló dé lẹ́ẹ̀kan. Ó yá, ẹ máa bá wa tag. Pápápá la máa ṣe lè. Ẹ bá wa tag, love and like, love and like. We are going to share, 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 share. Hey, Bàbá Yọ̀délé, ọmọ ajé, ọmọ ajé tún padà gbórí wọlé. Mummy Florence Túnráyọ̀ Yẹmí Ọláwáyé, àríyìn àríyìn. Diamond Photo Studio, Diamond Photo Studio. Ṣé àwọn pàbúrò mi kan ń jẹ́ Diamond Photo Studio? Mo bá rò bóun ni. Ó bá lóun màkó àǹtí mi. Mo ní ẹnìkan wà lórí show mi tó máa ń lorúkọ yẹn. Ah, so ẹ̀yin méjì lẹ́ ń jẹ́ Diamond. Ó lóun ti ń jẹ́ Diamond ẹ̀, ṣé crew ló ń jẹ́ ń sìn? That's good. Mummy Juliana Ayọ̀zẹ́ Ọlárẹ̀wájú Abdulaziz, ó yá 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 yá, 100 ò tí ì tó. Ó yá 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 yá, ẹ sáré gbórí wọlé ká wá gbóhùn Pastor Gabriel. Ẹ jẹ́ agbórí wọlé kẹ́ wá gbóhùn Pastor Gabriel o. So ó yá yá yá, ẹ̀yin tiwa. Okay, greeting to Yalaje. Okay o. Let's àwọn èèyàn sọ pé àwọn ò tí gbóhùn. Àwọn èèyàn sọ pé wọn ò gbóhùn ẹ̀ daddy, pé Pastor Gabriel. Àwọn èèyàn sọ pé wọ́n fẹ́ gbóhùn daddy, ẹ fẹ́ gbóhùn Pastor Gabriel. Mo ní, ah, okay, ṣé yẹn ó kéré nínú tọ́lọ́run lè ṣe? Ó kéré nínú tí Ọlọ́run lè ṣe? Kí ni tọ́lọ́run lè ṣe? Come back one minute. Yeah, just give me one minute, okay? I'll join you in the house. So Mummy Ọlámídé Kúlàlà, ó yá, bá mi, ó yá, share, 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 fast, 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 fast. I can't. Oh, wọ́n àwọn èèyàn sọ pé mo ti fún yín suspense lẹ́wà. Ọláolúwa Peter Ajayi ní, "I can't wait to hear Àgbàlá Gabriel's voice." You can't wait, you can't say waiting or gíní. Mo lè ní kí daddy má bá wa sọ̀rọ̀ mọ́. Tinubu ẹ bá ti jẹ́ kí inú bí mi. Hey, anointing will never dry. Amen in Jesus' name. Dájọ́ Bishop Ayo Bond, God bless you. Ọlọ́run ló ṣe é, God bless you. Wọ́n wà ní ẹ̀mọ̀ kí wọ́n ní wọ́n lọ ṣe show kan lọ́lọ́run ṣògo. Again, no, yes, so Mummy Abọ́sẹ̀dé Táíwò, God bless you. Ó yá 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 yá, tẹ́ bá ti wọ 200, màá ní kí daddy bá wa sọ̀rọ̀. 190 ò tí ì tó. Ẹ máa share, ẹ share. 193, mò ń wò, mò ń wò. Tó bá ti pé 200 mi lélẹ̀, ẹ máa gbóhùn. Oh, daddy voice wọ́n expensive báyẹn. Ẹ kàn lè máa gbọ́. Ẹ fẹ́ yẹ gbọ́. Àwọn èèyàn ti ń sáré wọlé. Ó ti lé 200. Ah, kí ló dé? Ó ti lé 200. Àwọn èèyàn rush wọlé ni. Tó máa tẹ̀ tag Àgbàlá Gabriel yín fans, lórúkọ Jésù kò ní bàjẹ́ fún yín. Ẹ jẹ́ ká gbọ́ kí daddy bá wa sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ burial. Hello sir. Hello daddy, hello.
Àlàáfíà fún wa o.
Àlàáfíà ní fún gbogbo wa, àlàáfíà fún yín sir.
Àlàáfíà Jésù kò ní fi wá sílẹ̀ o.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orí ọ̀fẹ́ Jésù yóò dì wá mú.
Àmín, àmín Jésù.
Agbára ọ̀gá ògo kó gbé wa wọ̀.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tí ẹ ń wò ó, tí ẹ dẹ̀ ń ṣí ẹ̀, ẹ̀ ní jábọ́.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ohun tí ayé rò nípa yín kò ní ṣẹ.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Agbára ọ̀gá ògo yóò tì wá lẹ́yìn.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń retí lẹ́tà ayọ̀, tẹ́ ń retí èsì ayọ̀, tẹ́ ń retí ìròyìn ayọ̀, kí ọ̀sẹ̀ yìí tó tán, ìròyìn ayọ̀ yẹn máa tẹ̀ yín lọ́wọ́.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ó ní ẹ̀rí ńlá o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín.
Hallelujah, hallelujah.
Hallelujah. Good to hear your voice. Good to hear your voice.
Sáwọn yẹn ti ń ṣe ẹ, ó yẹ máa.
Ẹgbẹ́ ṣe ti ń ṣe ẹ̀ 284, ẹ̀ tí wọ 300 lẹ́nu sí. Kí ló dé? Ẹgbẹ́ ní wọ 300, ẹ wọ 500, ẹ máa wọ 1,000 lọ.
Ògo ni fún Jésù.
Hallelujah.
Fún wa lórúkọ Jésù.
Àmín.
Orúkọ mi ni Gabriel. Orúkọ mi ni Gabriel Adémọ́lá Amusan.
Wọ́n ti lé ní 300.
Àgbàlá Gabriel. Èmi náà wò ń bí mo ń ké jẹ́jẹ́ mi náà máa kí àwọn èèyàn.
Ẹ máa bá mi kí wọn.
Máa kí ẹ̀yin èèyàn wa. Ẹ kú, ẹ ṣe, ẹ kú àtìlẹ́yìn. Ah, èèyàn ní àwa èèyàn wọ̀nyí. Èèyàn Ọlọ́run ni wá. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ látòrí Ìyálájé náà. Abiyamọ, abiyamọ tòótọ́.
God bless you, sir.
Abiyamọ.
Ẹ ṣé.
Abiyamọ, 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 abiyamọ tòótọ́. Kò sí abiyamọ tí ó lajú ẹ̀ lẹ̀ kí ọmọ ẹ̀ kó pasán tàbí kó pòfo. Kò sí abiyamọ tí ó lajú ẹ̀ kí ọmọ ẹ̀ fẹ́ jìn sí kòtò kó má sáré gbé. So kì í ṣe ọmọ èèyàn nìkan lèèyàn ṣe fún. Gbogbo ẹni tó bá ti fẹ́ dáadáa fún ọmọ ọlọ́mọ, tó fẹ́ ìtẹ̀síwájú fún ọmọ ọlọ́mọ, dájúdájú Ọlọ́run máa gbé ọmọ tiwọn náà ga.
Àmín.
Gbogbo abiyamọ tó bá ti ń fẹ́ ìṣerere fún ọmọ ọlọ́mọ, ọmọ tiwọn náà ga. Sọ ẹjẹ́ ìbẹ̀rẹ̀ látòrí Ìyálájé.
Ẹ ṣé.
Ìyálájé o.
Yẹ́ẹ̀.
Ọlọ́run ò ní fi í sílẹ̀ o.
Àmín.
Ọlọ́run ò ní fi í sílẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Sáwọn èèyàn ń ṣe ẹ̀.
Wọ́n ń ṣe, ẹ máa bá wa ṣe ẹ̀.
Ẹ máa bí mo ṣe ń pè fún ẹ, máa bá wọn ṣàmì ohun Àgbàlá Gabriel ẹ̀ ń gbọ́. So Ìyálájé, ẹ̀ ní ṣubú.
Àmín Jésù.
Àjọba Jésù jọba.
Àmín.
Agbára Ọlọ́run yóò di ìmú gbogbo ẹ̀yin tí ẹ ń wò lọ́wọ́lọ́wọ́, tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, tẹ́ ń wò, tẹ́ ń share, tẹ́ ń like, tẹ́ ń nífẹ̀ẹ́ Ìyálájé, tí kò sú yín, tí kò rẹ̀ yín, Ọlọ́run yóò rán àánú tó ga sí yín.
Àmín. Àmín Jésù.
Ojú ò dẹ̀ ní tì yín.
Àmín.
In the name of Jesus.
Amen.
God bless you. God bless you. Olúwa lọ gbà fún wa lọ fi John peace mi. So ìgbà Ìyálájé wọ́n wà lórí ètò báyìí. Kó yẹ kémi náà ti wọlé láti aago 2, but a ṣẹ̀ ń dé láti program ni. Mo fẹ́ kí àwọn èèyàn wa náà ní lórí platform Ìyálájé. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn Ìyálájé, ẹ̀yin èèyàn Àgbàlá Gabriel, gbogbo wa lábẹ́ oore ọ̀fẹ́ Jésù kan náà yìí náà ni.
Ẹ bá kí wọn.
So mo ní láti kí wa gan, mo ní láti kí wa gan. Mi ò ní sọ ohunkóhun ju pé kí n kí wa lọ fún àdúrótì, fún ìfẹ́, fún support, fún support, fún support. Ìgbà tí wọ́n wo last week yẹn, Ìyálájé pè mí, wọ́n fowó ńlá kan ránṣẹ́ sí mi, yes, ní ọ̀sẹ̀ tó lọ. Wọ́n ní Àgbàlá Gabriel, àwọn mọ̀ pé time tẹ́ wà yìí, time tó lágbára ni. Last week wọ́n dà pé ó ti ń lọ bí ọ̀sẹ̀ 2 báyìí, ní gbogbo time táwọn nǹkan kan ṣẹlẹ̀ lórí ẹgbẹ́ wọ́n pè mo ní à Ìyálájé, wọ́n ní no, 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 wọ́n ní àwọn ṣe lè ní ẹnu yà mí pé ẹ ti rà abiyamọ báyìí tó ń wà, wọ́n ṣe wọ́n kàn send mi ìbéèrè lọ́wọ́ yín, wọ́n ní no, àwọn mọ̀ tó time tí mo wà yìí, time tó lágbára ni. Wọ́n fi nǹkan ránṣẹ́ sí mi. Wọ́n mo tún wá gbọ́ ní àná rẹ̀ fún wa lórí ètò lánàá, wọn tí wọ́n sọ pé ẹ nípa òkú bàbá Sùlùwẹ̀ tó tí mo ti ń gbọ́ tán gbé rúbọ̀ nǹkan káàkiri. No, kò sí issue, kò sí wàhálà kankan. Kódà àwọn ọmọ ti ṣe, wọ́n ti ṣe kinní tán máa ń lẹ̀ báyìí, tán máa ń lẹ̀ máa rò ògiri, wọ́n fi ṣe ayẹyẹ, wọ́n fi ṣe last respect ẹ, wọ́n fi ṣe fún bàbá wọn.
Wọ́n post poster yẹn náà, wọ́n post ẹ̀ pé ọ̀la náà máa sin wọ́n, òní náà máa dé láti mọ́ṣúárì, ìrọ̀lẹ́ òní àwọn fẹ́ láìpẹ́ yìí, àwa náà la fẹ́ lọ gbọ́n ní mọ́ṣúárì. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ, kò sẹ́ni tí ó wáyé tí ò ní kú. Oníwàásù orí kẹta ti sọ bẹ́ẹ̀ pé olúkúlùkù ń gbogbo ní ìgbà àti àkókò wà fún.
Àti àkókò.
Ìgbà bíbí ni, ìgbà kíkú. A nígbà tá a bíyàn, a dẹ̀ nígbà tí èèyàn ó kú. Gbogbo wa náà, lórúkọ Jésù, àní kánjú kú.
Àmín.
Àní kánjú kú.
Àmín.
Kò sẹ́ni tí ò ní kú bẹ́ẹ̀, àní kánjú kú.
Àmín, àmín.
Àmín.
Jésù, àmín.
Ọmọ wa ò dẹ̀ ní fi wá sílẹ̀ sáyé.
Àmín.
Ọmọ wa ò ní fi wá sílẹ̀ sáyé.
Àmín, Jésù.
Àwa la ó fi ọmọ sílẹ̀, á fi ọmọ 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 ọmọ, á fi wọ́n lẹ̀ sáyé.
Àmín.
So ẹ̀gbà tí mo dẹ̀ gbọ́ nípa pé wọ́n ní torí wọn ẹ wà lórí show lánàá àbí? So, Mi ò tiẹ̀
Bẹ́ẹ̀ ni. Mo wá pe ọmọ bàbá nínú ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó wá sọ, ló bá sọ pé nǹkan fẹ́ mẹ́hẹ̀ bí nǹkan kan. Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀? Báwo ni preparation?
So preparation ń lọ. Àwa náà ti ṣe wọn tá a lè ṣe. Àwa la lọ gbà wọn lọ́sípítù nígbà tí wọ́n kú, a lọ gbà wọ́n, àwa la gbé wọn lọ mọ́ṣúárì. Olówó ta tán dà lẹ́ǹbẹ̀ ṣe máa gbé mọ́tò lọ gba mọ́tò, gbogbo ẹ̀ ó ti já sówó. So ilé bàbá náà dẹ̀ máa tí wọ́n sí, àwọn náà nílé, torí wọn ni wọ́n ṣe, torí bàbá bàbá ló kọ́lé wọn fúnra wọn. Ẹ̀yin àwọn èèyàn, àwọn lovers náà dáwó fún wọn. Bàbá dẹ̀ ní ilé làwọn ó kọ́, so ilé wọn náà máa sin wọn sí bí ẹ̀gbẹ́ kan. Àwọn náà nílé, àwọn náà nílé.
Dẹ̀ ṣé inú estate yẹn níbẹ̀ nílé wọn wà táǹtà yẹn?
No, kì í ṣe estate, kì í ṣe no estate. Ara àwọn ibi táwọn àwọn minor, ṣáà lè sọ pé minor house, ṣáà lè sọ pé, ṣé mo pé ilé sọ̀tọ̀ọ̀tọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo pé
Tí ò sí lára estate.
No, mo ti fẹ́ sọ ni ẹni tí ò sí lára estate. Àwọn ilé kan wà tó yẹ pé with 15 million ẹ ti kọ́, with 13 million ẹ ti kọ́, and the same house ẹ lè fi 40 million kọ́, ẹ lè 50 million kọ́, depend on quality téèyàn ó fi kọ́. So àwọn estate wa, major diaspora ló wà ní àwọn estate wa. Major diaspora ló wà ní estate one, estate two, estate three. So ibi tí ó kọ́lé bàbá sí, òun náà ara ilẹ̀ tí church máa ń ta náà ni bẹ́ẹ̀, òun ò sí lára estate. Kò sí lára estate, ó wà níbi ibi tá a kọ́lé àwọn ọmọ mi ṣẹ́gun sí.
Ok, àwọn èèyàn tiẹ̀ ti ń dáhùn, wọ́n ní pé wọn kì í, wọ́n ní burial is not allowed in the estate. Ok.
Àti àárọ̀ wọn.
Ọmọ Lámèrè. Ok, ó ti yé mi. Ok.
Kì í ṣe estate ní ilé wọn wà, kì í ṣe estate ní ilé wọn wà. So ibi tó ṣe dáadáa náà ló wà, tó ṣe dáadáa náà ló wà. So
Àwọn ọmọ wa ní progress kíní wọ́ọ̀lẹ̀ gan, wọ́n ní kò sí nǹkan kan, wọ́n lọ́rùn yín ni àwọn kó gbogbo ẹ̀ lé. Ẹ gbọ́ bò ní.
Wọ́n ti gbogbo ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò possible ká tún bọ́ sórí afẹ́fẹ́, kò possible ká tún bọ́ bẹ́ẹ̀ pé ẹ̀yin èèyàn ó kò pọ̀ yẹn, ò possible. So ìntẹ́ ìwà lẹ́ ń tàwà lágbára lẹ́nu gbàtán separation yìí, ìbá bí 300 ti jábọ́ lọ́wọ́ tiwa gan, close to 300,000 ó ti jábọ́ lọ́wọ́ tiwa láì pé anybody láì. So mo á rẹ̀ pé gbà tẹ́ wá ń bí ilé ìlànà ló wá ń sọ pé kò release much lẹ́tọ́ náà fẹ́ dín àkàrà. Wọ́n ti ẹ̀kọ́ láwọn fẹ́ ẹran kékeré, àwọn fẹ́ ṣe mú ní ẹ má kò sí kílẹ̀ tó dáwọn èèyàn máa wá, àwọn èèyàn ń bọ̀, family gbogbo ẹ̀ tó. So tá bá ní ká máa sọ nípa tí family ṣe nígbà tí bàbá wà láyé, kò ní ẹ̀ka tó tẹnubọ yẹn torí ìyẹn ti lọ, bàbá ti kú. So ohun tí mo kàn rí ni pé bàbá jẹ́ èèyàn líle láti ilẹ̀, so bàbá náà cause reason family ò fi wá. But àwọn ọmọ jẹ́ kí n mọ̀ pé àwọn nífẹ̀ẹ́ bàbá àwọn, láwọn nífẹ̀ẹ́ bàbá àwọn gan. So wọ́n bá nífẹ̀ẹ́ wọn, wọn tiẹ̀ níyọjú rárá. Ọjọ́ tí bàbá ti kú lọ́mọlẹ́ wọn ti tán ti gbọ́ báyìí láti Èkìtì náà ti ń dé pé, "Ah, wọ́n á kí wa." Kíkí yẹn pọ̀, wọn àdúrà pọ̀. Àgbàlá Gabriel ní ṣubú. In fact, èmi tí ó ń dùn mí gan tẹ́lẹ̀ pé mi rẹ́ bí ìgbà tán dé, tán bẹ̀rẹ̀ sí ní sunkún, tán bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, kò sí tí mo fẹ́ ṣe mọ́. Wọ́n gbàdúrà fún wa gan. Wọ́n ní kì í ṣe pé àwọn ò fẹ́ wá, pé bàbá lè, pé bàbá yìí fẹ́, pé wọ́n family, pé gbogbo nǹkan yẹn ṣáà ó ṣáà ní bó ṣe lọ. So nípa orí ọ̀fẹ́ Jésù, Mo gbàdúrà ọ̀rọ̀ àánú gbà.
Àmín.
So àwọn dẹ̀ ti ń prepare, àárọ̀ lànà máa sin wọ́n.
Àwa náà ti ní káwọn èèyàn kí wọ́n jọ kí wọ́n support wa, torí ọ̀run àgbàlá ló wà. Gbogbo àwọn Àgbàlá Gabriel, ọ̀run wa ní burial yẹn wà, torí àwọn ọmọ ní kò sí kọ́bọ̀.
Àwọn tó bá ní orí ọ̀fẹ́ nípa Kristi, nípa orí ọ̀fẹ́ Jésù, àwọn tó bá tó lọ́ máa fún ní orí ọ̀fẹ́. So normally bàbá is 66, wọ́n 66. Àwọn ọmọ sọ pé kì í ṣòkò ọ̀fọ̀ ni bàbá wọn. Wọ́n ní kì í ṣòkò ọ̀fọ̀ yà, wọ́n ní kì í ṣòkò ọ̀fọ̀. So àwa tọ́lọ́ ń bá bò láṣìírí tá tọ́lọ́ ń fún wa lórí ọ̀fẹ́ níwọ̀nba bí agbára bá ti mọ. Ìyálájẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ látànà. Èmi ò tún lè, èmi ṣẹ̀ṣẹ̀ lè gbé yẹn wá dó. Àwa náà, àwọn èèyàn kan náà ń pè wá o pé àwọn máa ṣe kọ́, àwọn máa ṣe kọ́ báyìí. So very soon dẹ̀ ń lọ, gbogbo ẹ̀ ń lọ. Gbogbo wọn ti lọ get, wọ́n ti lọ get pósí gan, wọ́n ti gbẹ́lẹ̀ already. So a fẹ́ tún ilé wọn kùn díẹ̀díẹ̀. So then àwọn nǹkan pẹ́pẹ́pẹ́, ẹ mọ̀, ìnáwó òkú kò ṣeé máa kàjọ pé wọ́n ṣe lè, wọ́n ṣe lè. Ìmí à máa yọjú ni, à máa yọjú, ẹ̀dẹ̀ máa di àmọ́ tó máa ṣe ń tán, wọ́n máa ṣe bẹ́ẹ̀rì àwọn dáadáa, wọ́n á ṣe wọn lẹ́tà ìṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọ́n á rẹ̀. Táìsì.
Àwọn nǹkan yẹn bẹ́ẹ̀ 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 lọ. So ògo ni fún Kristi, ògo ni fún Kristi, ògo ni fún Kristi. Gbogbo ẹ̀yin tí ẹ lè ti dìde sí mọ̀mọ́ wa Ìyálájé láti àná tí ẹ ti, torí Ìyálájé sọ pé láti àná làwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ní contribute. Lórúkọ Jésù, ẹ ó rí àánú gbà.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kò ní dágbére fẹ́yìn náà.
Àmín.
Ẹ máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà.
Àmín.
Ojú ò ní tì yín lórúkọ Jésù.
Àmín.
Ojú ò ní tì yín lórúkọ Jésù.
Àmín.
Ojú ò ní jọ ti gbogbo wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù Olúwa wa. So God bless you.
Àmín. Àmín, àmín lórúkọ Jésù.
God bless you.
Ẹ ṣeun gan sà.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé o. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé tẹ̀ ṣe, ẹ̀yin tẹ̀ ṣe, ẹ ṣé o. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé o. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, ẹ ṣé o, ẹ ṣé o. Kì í ṣowó nìkan o. Ṣe mọ̀, ah, mi ń lé sọ̀rọ̀ jù. Ẹ ṣáàjì máa kí wa pé ẹ ṣé. Ẹ ṣáàjì máa kí wa, ẹ ṣáàjì máa kí wa, ẹ ṣáàjì máa kí wa, ẹ ṣáàjì máa kí wa. Ọlọ́run ń kí wa o, Ọlọ́run ń kí wa o, èèyàn ń kí wa o.
Wọ́n kó àdúró tì.
Èèyàn ń kí wa, Ọlọ́run ń kí wa. Ó ní gbogbo aládẹ̀gbà yín tá a bá ṣe níwájú Ọlọ́run, gbogbo alágbà èrè wa lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tá a bá ṣe, ìbá ṣe rere, ìbá ṣe A máa tẹ̀síwájú lórúkọ ṣe.
Ṣe búburú.
Alájẹ, ẹ ṣé o.
Sir, God bless you.
Thank you, ma.
Thank you, sir.
Ìyá ní ìyá tó lájẹ lára. Thank you, ma.
Ẹ ṣé gan.
Ma. Àdúpẹ́, ma.
God bless you.
Thank you, ma.
Àwọn èèyàn wa náà kí yín, àwọn èèyàn náà wọ́n kí, àwọn náà ń dúpẹ́.
Love you, ma.
Torí àwọn ẹni lọ́ọ̀kà, àwọn èèyàn fẹ́ràn yín gan, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún yín gbogbo ìgbà. Mo dẹ̀ mọ̀ wípé àdúrà dẹ̀ máa gbà lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, ojú ò ní tì wá.
Àmín, àmín.
A ò ní ṣoore ṣe, ọkàn wa balẹ̀.
Àmín, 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 àmín.
Ẹ ṣé gan.
Àmín. Thank you so much, ma.
Yes sir, ẹ ṣé gan.
So a máa wà live ìyá ẹ ní àárọ̀ ọ̀la.
Lọ́la.
Ìyá láti ó yẹ kẹ́yìn náà gbé live lọ́dọ̀ yín o.
Ó dà sà.
Ẹ gbé lẹ bá táwa bá ti ṣe, ẹ̀yin náà wà gbé. Bóyá bó lẹ́yìn ṣe ṣe ti.
Mo lè ṣe àìlọ́dọ̀ mi náà, kò sí wàhálà.
Ẹ̀hẹ́n, so a máa gbé live àgbẹ̀ láti máa ti fẹ́ sin wọ́n. Wọ́n fẹ́ kí gbogbo wa náà ká tún pera wa sí ìrònú pìwàdà ọkàn padà, torí ẹnìkan lábẹ́ ṣe tiẹ̀ yẹn. Ọjọ́ wo ni wọ́n ó dúró nítorí èmi àti yín náà tí wọ́n ó gbẹ́lẹ̀? Torí gbogbo ẹni tó jáde láti inú ilẹ̀ ni ó padà lọ sínú ilẹ̀. Gbogbo ẹni tó jáde láti inú ilẹ̀ ni ó padà sínú ilẹ̀. Bẹ́ẹ̀ ni, erùpẹ̀ ni wá, a ó sì padà di erùpẹ̀.
Erùpẹ̀.
Erùpẹ̀ ni wá. So a rí àánú gbà. A rí àánú gbà. Gbogbo ẹ di àárọ̀ ọ̀la.
Ó dáa.
Thank you so much.
Ẹ ṣé gan sir.
Thank you so much. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ẹ tí àlàyé alájẹ ṣiṣẹ́ wọn láwọn yẹn ti ń contribute fún wọn. Thank you so much. Èmi ò lè jáde kí n máa sọ pé wọ́n fẹ́ ṣe no. So ọlọ́dẹ ti lọ.
In fact, a kàn ṣe show lánàá ni lára àwọn tó comment, àwọn èèyàn wa ló bá dẹ̀ suggest ẹ̀ pé Ìyálájẹ̀ ṣe jẹ́ ká ṣe báyìí. Ọlọ́run bá dẹ̀ fi pé ká ṣe.
In fact, ó yà mí lẹ́nu. Ǹjẹ́ tẹ́ ẹ̀ bá ṣe náà, tẹ́ ẹ̀ bá ṣe, kò sẹ́ni tí ó mú yín sí o. Kò sí ẹni tí ó mú yín sí. Ìwọ̀nba táwọn náà dẹ̀ lè ṣe, wọ́n á ṣe, wọ́n á ṣe, wọ́n á ṣe. Gbogbo family wọn ti péjọ. Everybody náà tó ń dé, wọ́n ní kò sí nǹkan kan, kò sí nǹkan, kò sí nǹkan. Àwa náà lè lọ́wọ́ yìí, àwa náà ń ṣe tó pọ̀. A lè ti gbìyànjú ipá wa. Ẹ̀yin tí Ọlọ́run lò, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin tiwa náà ó dáa.
Àmín.
Ẹ̀yin tiwa náà ó dáa, ẹ̀yin tiwa náà ó dáa, ẹ̀yin tiwa náà ó dáa lórúkọ Jésù. Ẹ̀yin wa yóò dáa. Thank you so much. Ẹ ṣé o, God bless you.
Ẹ ṣé gan sà. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, á máa rí yín bá o.
Ọkàn yẹn á balẹ̀. Àwọn ọmọ bàbá wọn dẹ̀ jẹ́ni tó mọ̀ọ́re bí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ yẹn. Ah, wọ́n ṣà ń dúpẹ́ ni, wọ́n ń dúpẹ́.
Ẹnìkan ń béèrè pẹ́sẹ̀ pé ta ló máa dúró sí ilé yẹn? Wọ́n dàgbọ́n wo pẹ́sẹ̀ kan. Àwọn ìyẹn, àwọn ọmọ ti bí àwọn ọmọ léèrè pé ṣé ilé máa wá di, ṣé wàá di ibi téèyàn ò ní máa gbé ni? Wọ́n nínú o, wọ́n ní standard àbá ti sìn bá wọn tán. Bàbá ní wọ́n láwọn ọmọ kan, ìkan lára wọn, wọ́n jẹ́ bíi méjì báyìí táwọn náà ò tó jẹ́ pé wọ́n wà òkè rárá. Wọ́n ní for now pọ́n sì máa tiẹ̀ kọ́ dúró síbẹ̀ náà káwọn tó decide ẹni tí máa gbé bẹ̀. Kì í ṣe aráàta ló máa wà bí, ọmọ wọn náà ni. Ọmọ wọn náà ni. Ìyẹn ti wárí, ìyẹn ti wárí. Ẹni tó bá lọ wo previous video wa, ẹni tó ń sọ, ó ti wárí, ó ti wárí, ó ti pẹ́ gan, ó ti wá bí ẹ̀ẹ̀mejì rí pé bàbá le, bàbá le, bàbá le. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbé ayé wọn ṣá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbé ayé wọn.
Olúwa ṣeun, Olúwa ṣeun. God bless.
Ẹ̀yin tẹ́ dìde, ẹ̀yin tẹ́ dìde, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ dìde, ẹ ṣé. Ẹ̀yin tí ò sí nǹkan kan náà, ẹ ṣé. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin fi ọ̀rọ̀ tútù, ẹ̀yin Ọlọ́run ń lò yín fún ọ̀rọ̀, ẹ ṣé. Ọlọ́run máa tẹ̀síwájú lẹ́yìn.
Àtàwọn tó sì máa dìde.
Ẹ̀yin tẹ́ àtẹ̀yin tẹ̀ sí máa dìde, Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Àmín.
Ẹ ṣé o. Tẹ́ bá ti ń ṣe program yẹn, Alájẹ, ẹ máa follow wọn. She's a good woman, abiyamọ ni wọn. Ẹ máa follow page wọn, ẹ máa follow, ẹ máa follow gbogbo ẹ̀yin tó wà lórí afẹ́fẹ́ báyìí tẹ́ ń wò wọ́n lọ́wọ́lọ́wọ́. Ẹ follow wọn, ẹ bless wọn pẹ̀lú follow, ẹ máa share wọn. Yes, ẹ gbàdúrà fún Jerusalem bí pé àwọn tó fẹ́ yóò ṣe rere.
Ó ṣe rere.
Tẹ́yìn bá ti ń wá, tẹ́yìn bá ti ń fẹ́ oríire fọ́mọlà kejì tiẹ̀ náà, ó dáa. Ibi Ọlọ́run sìn wá dé làwá dé yìí. Ọlọ́run ò fi wálẹ̀, kò kọ̀ wá sílẹ̀. Jésù wípé ẹni tó rán mi níṣẹ́, ó ní kò jọ̀wọ́ mi sí, ìgbà gbogbo ló ń wà pẹ̀lú mi. Ìyálájé, Ọlọ́run ní fi í sílẹ̀.
Àmín.
Ọlọ́run ní kọ́ yìí sílẹ̀.
Àmín.
Àánú Ọlọ́run ló máa tì í lẹ́yìn.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń follow wọn, ẹ̀yin tẹ́ ẹ̀ tí follow, ẹ máa follow. Ẹ̀yin tẹ́ ń follow, ẹ máa ń follow. Ìfẹ́ yẹn jẹ́ kó dúró digbí. Ìfẹ́ yẹn jẹ́ kó wà níbẹ̀. So the Lord bless you.
Amen.
Adèrè wọlé.
Àmín.
Thank you so much. Gbogbo ẹ̀ náà àárọ̀ ọ̀la ló máa wáyé. Àwọn tó béèrè pé báwo ni service of song, pé báwo ni gbogbo ẹ̀ náà, àárọ̀ ọ̀la ni gbogbo ẹ̀ máa wáyé. Àárọ̀ Máa wáyé.
Ọ̀la lẹ máa ṣe gbogbo ẹ̀ pọ̀.
Àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la. À á upload time yẹn.
Àwọn wo lẹ wá invite? Ṣé invite gbogbo èèyàn ni? Ẹ invite wa lórí afẹ́fẹ́.
Gbogbo ẹ̀yìn rẹ̀, gbogbo òkú gbogbo wa ni, gbogbo wa ni, gbogbo sọ́ọ̀bì bàbá sọ́ọ̀bì jọ kú mú àwọn tó dìde fún wọn ti ó pọ̀ gángbà tí wọ́n kọ́lé fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe mọ̀ tó fi kó odidi ilé ọ́ọ̀tì tí bàbá fi kó àwọn èèyàn dáwọ́ wọn dáwọ́ orí dúró. Ọ́ọ̀tì tí bàbá fi dúró, mo àwọn kan wà tó máa ń fún bàbá lówó oṣù. Yes, wọ́n wà. Wọ́n lè má send owó sí bàbá lóṣù. Ẹlòmíín wà níbi tẹ̀ tí ń sọ̀rọ̀ ìmá, ẹlòmíín wà lórí péjì tẹ̀ tí ń sọ̀rọ̀, ó wà níbẹ̀ tó máa ń fún bàbá lówó oṣù every month. Ó wà, ó wà. So Ọlọ́run sọ pé bí ìrìnàjò bàbá ó sì máa jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ jẹ́ á máa yára láti gbọ́, ẹ jẹ́ á máa lọ́ra láti fèsì, ẹ jẹ́ á máa fast láti máa gbọ́, ẹ jẹ́ ká máa lọ́ra láti máa fèsì. Àánú Ọlọ́run yóò dì wá mú.
Àmín.
God bless you. Ẹ ṣé, Ìyálájé.
Ẹ ṣé gan sir. God bless you, sir. Ẹ ṣé o. Thanks for the honour.
Thank you, ma.
All right.
Ẹ ṣé, ma.
Bye.
Thank you, ma.
Yes, sir.
Ẹ ṣé, ma.
You're welcome.
Thank you, ma.
Okay, take care.
Yes, ma.
Kò ní jù báyìí lọ, ṣíún báyìí náà lọ́bẹ̀ oge. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe o. Mummy Abọ́sẹ̀dé Táíwò, friendship mi, mummy tó mi ń sìn, bó o níṣẹ́ wà, mummy ló ń gẹ́ tó mi ń sìn, ṣàlàáfíà lẹ́wà. Sister mi, mummy Ọlámídé Kúláàlà, God bless you. Níkẹfẹ́mi Òjò Ọlárẹ̀wájú Ọlákùnlẹ́yìn, mo kí gbogbo yín pátápátá o. Kìlání Rasheed Tèmítọ́pẹ́, ẹ ṣé sà. Ah, ẹ̀yin èèyàn mi, àbẹ́ẹ̀rí nǹkan ẹ ti gbóhùn ọmọ náà. Rosemary, God bless you. Ayọ̀délé ọmọ ajé, God bless you. Mo kí gbogbo wa. Ah, Uncle Olúfẹ́mi Sunday Ṣẹ́gun, mà tó jọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ́wà. Mo ti pin account details yẹn fún ẹnikẹ́ni. Bíbélì sọ pé ẹnikẹ́ni tí mo bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún un náà lẹ́nu kejì ẹ̀, wọ́n ní ká tọ́jú ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, whatever tí ẹ bá mọ̀ pa ní tá a lè ṣe, tá a lè fi. Mo rí pé àwọn kan ti send owó, ẹnìkan ti send 70,000. Mo lérò pé mummy tí a jọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo sọ pé 100 ní nǹkan kan, wọ́n ní kò ní tó bẹ́ẹ̀ o. Ẹnìkan ti 70 70, ẹnìkan ti send 50. Àwọn owó mi ti wọlé. Mo ti rí 10,000, mo ti rí 20, mo ti rí 25. Màá ṣe calculation ẹ̀.
Màá ṣe calculation ẹ̀. Abiodun ọmọ Badagry, thank you so much, ẹ ṣé gan. Mo ti fi ẹ̀mọ́ mi tó mi sìn, ẹ wò, ẹ bá wa drop nǹkan síbẹ̀ sínú account tí a máa fi ṣe burial. So we need to gather the money today. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ comment lánàá. Ṣé o pé ṣé ò tá a ṣe lánàá, àsọpá abẹ́ gba donation, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ sọ pé àwọn ìyá alájẹ, jẹ́ ká wà nǹkan fún wọn. Àwọn èèyàn dẹ̀ sọ, ẹnìkan ló kọ́kọ́, ẹnìkan dẹ̀ support ẹ̀jẹ̀ alájẹ káká. Àwọn èèyàn dẹ̀ sọ pé mo ní ẹ já fi account number àwọn ọmọ wọn ní rárá o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ síbẹ̀ pé no, ọmọ ìyá alájẹ fi account number yẹn sí, afẹ́ wo iye tá a dá, ká wo iye tá a fẹ́ kó fún wọn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo rò pé àwọn ọmọ bàbá wọ́n ti jíṣẹ́, wọ́n sọ fún Pastor Gabriel, wọ́n sọ fún wọn pé wọ́n máa lórí ètò tí wọ́n pa àwọn kan pa àwọn wọn ní ìyá alájẹ kan tùmọ̀. Kódà wọ́n ní káwọn èèyàn dá owó, òun ni wọ́n fi mọ̀, torí Pastor Gabriel kì í is a busy person, but kì í wo show, but táwọn èèyàn bá pàkíyèsí wọn sí, tó bá sọ fún wọn, so ló jẹ́ kó wá sọ pé àyàlájẹ́ àwọn ọmọ bàbá máa mo sọ pé a ṣe conference call, ṣe rántí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà fún wa pé àwọn ọmọ bàbá sọ nǹkan báyìí báyìí fáwọn pé ẹ máa ṣe wọ́n fi ń dúpẹ́. Mo rò opportunity yẹn náà làwọn náà sọ pé káwọn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ṣe é mọ̀, lóòótọ́ ni ẹni ẹlẹ́ni, mi ò blame wọn, wọn ò tún lè jáde síta miss gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kan wá jáde síta wípé àwọn fẹ́ máa gba donation fún nǹkan kankan, but ojú tójú wọn ní ojú tọ̀rẹ́ ẹ olójú òtì ẹ, ah, tó bá lójú tì wá mọ̀ pé ẹ̀yin méjèèjì lójú jọ tì. Tá a bá fẹ́ràn Àgbàlá Gabriel, tá a fẹ́ràn ẹ̀ bá ṣe sọ, a ò ní fẹ́ kójú tì. Whatever tá a bá ní, please. Mummy Bukola Adégbùlùgbé gbùlùgbé, ẹ ṣé, ẹ jẹ́ ká ṣe é. Sylvester, God bless you. So Uncle Fẹ́mi, Olúfẹ́mi, Olúṣẹ́gun Sunday, ẹ wá nǹkan fún wa, ẹ fún wa ní nǹkan. So lónìí, ẹ jẹ́ ká wo nǹkan tá a máa ṣe. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni, gbogbo ẹ̀yin alátìlẹyìn wa. Ẹ bá mi share ètò yìí, ẹ dẹ̀ bá mi pin. So tẹ́ nínú comment section, tẹ́lẹ̀ bá lè máa ṣe copy and paste account details náà, mi ò mind, inú mi á dùn tá a bá tún lè ṣe, but we need to gather something today. Ọmọ lójú Jésù prayer page, thank you so much, ẹ ṣé gan ni. So ẹ̀yin kan ti wà tẹ́tí mi tọ́pẹ́ Agboola tẹ́mi, àwọn kan ti wà tán ti kí mi tí ó ti kọjá. Gbogbo yín pátápátá, mi ò fojú di yín, mi ò fojú pa yín rẹ̀ bọ̀gbà tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mi gbọ́dọ̀ máa, mi lè máa dárúkọ àwọn èèyàn, mi ì dẹ̀ lè rántí orúkọ àwọn èèyàn púpọ̀ mọ́. Dámilọ́lá Kẹ́hìndé, mo rẹ́yìn náà, ẹ ṣé. Adéọlá Adébáyọ̀, Mary Gold, Adéyẹmọ Adéníyì, Lawal Peters, Olúwatóyìn, Larry Ogun. So kò ní jù báyìí lọ, ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ ṣé, ẹ máa bá mi, yes, ẹ máa bá mi máa copy and paste account details ẹ fáwọn tó bá fẹ́ ṣe é, àwọn tó fẹ́ ṣe é. Olúwa Ọláolúwa Peters, ẹ jọ̀ọ́ máa bá mi ṣe é. Joy Honors, máa bá mi ṣe é, máa bá mi send ẹ. Bá mi Délé Babátúndé, God bless mọ́mi Tèmítọ́pẹ́ Agboola, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká máa paste, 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 copy and paste, let's begin to do it. Ẹ ṣé gan ni. Kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ ṣe máa bá mi máa ṣe lọ. Ẹ jẹ́ kí n tè máa lọ tó mo máa lọ síbi. Ah, mọ́mi tó mi sìn láwọn ṣe 100,000. Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, friendship mi, ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ nǹkan ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi o, ẹ jẹ́ nǹkan ọ̀rẹ́ mi láti Canada. Ṣé mo ní nọ́mbà yín lórí àkáǹtì nínú studio line mi? Ẹ jẹ́ ọ̀rọ̀, ó yẹ kó ní, yes, ó yẹ kó wà. Ìjẹ́ kí mi kí friendship mi, ìjẹ́ kí mi dúpẹ́ lọ́wọ́ friendship mi, friendship mi.
Pé mo tẹ̀lé rí pé ẹ̀ ń bá ẹ̀ ń ṣe program mi mọ̀, ẹ̀ mọ̀ pé mo máa lọ sí school.
I know, ó ní ó jẹ́ ń disturb, ó yẹ kí n ti pè.
Ẹ̀ ń kàwé lára ni pé ẹ̀ tẹ̀sí ṣòlá mi dẹ̀ mọ̀.
Èyà.
Àwọn ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣé gan.
Ọlọ́run apàṣẹ wọn rẹ o.
Àmín.
Ọlọ́run àforíjì wọn.
Àmín.
Ọlọ́run á dá wọn sí.
Àmín.
Pásítọ̀ Gabriel náà dẹ̀ ṣe gan, wọ́n ṣe èèyàn ni wọ́n. Wọ́n ṣe iṣẹ́ ìránṣẹ́ wọn kò dídí bàjẹ́.
Àmín, Jésù.
Èèyàn náà dẹ̀ tẹ̀lé ń support wọn náà lágbára Ọlọ́run. Àwọn ọmọ tí náà rárá láàánú.
Àmín.
Ẹ̀ náà rárá láàánú.
Àmín.
Support Aláàánú àtàwọn tó fẹ́ ṣe náà tán tí ì ṣe wọn aláàánú.
Àmín.
Àtàwọn tó wù tó fẹ́ ṣe tí wọn ò lè ṣe.
Tágbára òsì, Ọlọ́run á pèsè fún wọn. Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ wo gan, ẹ kú, ẹ kú.
Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣé o.
Ó ga ìyá alájẹ.
Ẹ ṣé. Wọ́n làwọn máa fún wa 100,000. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ bá dúpẹ́.
Jésù ni o, Jésù ni o.
Ẹ ṣé.
Àbí ẹ̀gbọ́n ẹ̀bù ògùn láṣìírí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó wà lójú ayé wọn, adáwó gbogbo adáwó tá ṣe tá ṣe tá ṣe kọ́ta lè ṣe. Ìgbà tó bẹ̀ kó náà dẹ̀kẹ́ náà ló yẹ ẹni tó bá ṣojú kò dàbẹ́ tó ṣẹ̀yìn. Oyè yín.
Bẹ́ẹ̀ ni.
So ó kéré ó pọ̀, at least everybody náà ń try ni.
Ẹ ṣé, àwọn èèyàn ti ń dúpẹ́. Ẹ ṣé gan jàre, ẹ ṣé gan ni.
Ma, yes, ma.
God bless you.
Yes ma.
Ẹ ṣé o.
Amen. Amen.
Ẹ̀yin tẹ́ dúpẹ́ lọ́wọ́ friendship mi, ẹ ṣé o. Adétòrò Ògúnwò, Ògúnwò, ẹ wò, ẹ má bínú tí màá ti pè dáadáa. Ẹ ṣáà má bá mi fomi lò bẹ́ẹ̀, mi ìjọra mi lójú. Ẹ ṣé o, Ògúnwò. Adédàpọ̀ Rẹ̀mí Lẹ́kún Adéyẹmọ Adéyìí, mo ti dárúkọ máa mọ́ mi tèmi tọ́ pé Agboola tèmi bẹ́ẹ̀ ṣe ń bá mi ṣe ẹ̀ account yẹn. Kò sẹ́ni tó máa sọ pé mi ò ṣe kò gbà lọ́rọ̀ account details yìí o. Ìdòwú Adams orí ẹlẹ́gàn yẹ́sọ́, ẹ ṣé. Ogun Dáìró Olúbùnmi Ọba Oyè, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Awóníran Àrẹ̀mú Emmanuel Olúwakẹ́mi Olútóyè, mo morúkọ yẹn, mo ti rí lẹ́ẹ̀kan. Akínyẹmí Adékúnlé, Ọlábísí Fọláṣadé, Jídé Timothy, thank you. Mummy tèmi tọ́ nígbà tí orúkọ tèmi tọ́ wọ́n máa dárúkọ ẹ̀ ní tèmi. Mummy tèmi tọ́pẹ́ Agboola tèmi, sister mi Ọlámídé Ikúlàlà, God bless you. Abímbọ́lá Olótú Ògúnwùsì, Ayọ̀mídé Tóyìn Samuel, Tèmítọ́pẹ́ Agboola tèmi, Mojísọ́lá Adéọlá Adéyọyin, Agboola Tèmítọ́pẹ́, Fọlákẹ́ Kazeem, Adéyẹmí Adékúnlé, Fámúre Olúdọ̀tun Ọ̀jẹ̀dẹ́pọ̀, God bless you. Adé Moses Ajayi Bámiṣayé, ẹ ṣeun, mo dúpẹ́. Fúnmiláyọ̀ Adéwuyì Stephen, Joy Onos, ẹ ṣé o. Account wọn bá wa fi sí, ẹ ṣé o. Adéjọkẹ́ Gold, Adéjọkẹ́ Tèmítọ́pẹ́ Agboola Tèmi, God bless you. Tèmítọ́pẹ́ Agboola Tèmi, God bless you. Fọlákẹ́mi Karim, Saheed Ọlárẹ̀wájú Adéyẹmọ, Joy Honors, Kìláni Rasheed, Tèmítọ́pẹ́ Adépọ̀jù Rẹ̀mílẹ́kún. Mo lẹ́ ṣé o, ẹ ṣeun gan-an ni o. Àwọn tèmi ní Chicago ti ń pè mí o. Hello, mo wà lórí ètò mọ́ mi o.
Hello ma, èmi kò fẹ́ confirm bóyá òun yín ló wà lórí nọ́mbà tuntun.
Bẹ́ẹ̀ ni mà, òun ni èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lomi ṣe mí. Màmá mi á dáa fún yín. Ṣe fẹ́ bá wa zé lówó ni?
Ẹ àṣẹ́lì nǹkan kan.
God bless you ma. Olúwa jẹ́.
Bùntún kẹ́mkẹ́m ni mi ń sọ̀rọ̀.
Kí lẹ porúkọ yín?
Bùntún kẹ́mkẹ́m.
Ah, Bùntún Kẹ́mkẹ́m.
Ti yé wé ni.
Ah.
Bẹ́ẹ̀ náà la jẹ́ ti yín, bẹ́ẹ̀ la jẹ́.
Ah, bẹ́ẹ̀ ni, àwọn tí ọmọ màá mi lókè. Ẹ ṣé mà, God bless you.
Àjẹsàgbà la gé bẹ́ẹ̀, gbogbo yín, gbogbo ntẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ṣe náà la nífẹ̀ẹ́ sí.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, God bless you ma.
Àtúbọ̀ máa ṣe nírọ̀rùn fún yín.
Àmín, ẹ ṣeun mà. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún ẹ. Ṣé mà, mi ò ní jọra mi lójú. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Èmi náà lè jọra mi lójú o.
Ẹ ṣé mà.
Àní tẹ́ ò yẹ.
Àmín. Lórúkọ Jésù, a ò ní tẹ́ ní tìkà. Lórúkọ Jésù, orí ò ní dìbì mọ́ wa lọ́wọ́. Ẹni tá a ràn lọ́wọ́ tí ó kó wa sí yọ́yọ́, tí ó kó wa sínú wàhálà àti ìdààmú, lórúkọ Jésù, ọ̀run á kó wa yọ lọ́wọ́ ẹni náà. Á ṣoore, kì í ṣe pé àní ṣoore, á máa ṣe, ṣùgbọ́n kan ọdún òní jẹ́ kí oore kó dìbì mọ́ wa lọ́wọ́. A wà ní kúkú yìí. Ah, Ìyábọ̀ Bello Sanni, ọ̀rẹ́ mi, friendship mi, bó o ní ó tójọ́ mẹ́ta. How are you, darling? Àwọn ọmọ mi ń kọ́? Lórúkọ Jésù, àánú Ọlọ́run á dúró ti gbogbo wa. Ìgbéga, ìgbéga, àwọn ọmọ wa náà rà láàánú, á dàgbà, á dògbó. Ẹ wò mí, níjọ́ ẹ̀ǹkẹ́ ìyá àwọn ọmọ wa, ọmọ aráyò ní dúró ìṣẹ́jú kan fún wa. Bàbá Suebebe lọ pẹ̀lú 66 years, ṣùgbọ́n a ṣe ń dúpẹ́ lórí ìgbésí ayé ẹ̀, torí pé ní tá a fi ń dúpẹ́ rèé, torí pé ó ní oore ọ̀fẹ́ láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Nígbà tí àìsàn dé, ó rí oore ọ̀fẹ́ pé kọ́lọ́n kọ́lọ́n jẹ́ káwọn èèyàn ṣàánú ẹ̀. Ìgbà táìsàn dé, wọ́n ṣàánú ẹ̀, wọ́n fún un lóúnjẹ, wọ́n fún un nílé, wọ́n daṣọ bò, wọ́n daṣọ àṣírí bò. Ká ní wípé kò rí ìtọ́jú tó rí ńgbà náà ni, ó ṣeé ṣe kí bàbá ti lọ tipẹ́.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé wá rèmi àti yín àní kánjú kú. Gbogbo àwọn ọmọ bàbá wọn ò ní kánjú kú. Wọ́n á dàgbà, wọ́n á dògbò. Ẹ wò mí, 100 years, wọ́n sì ṣe 100 years ni. 100 years birthday, àjọṣe ńlẹ̀ ayé ni. 110 birthday, àjọṣe ńlẹ̀ ayé ni. 120 birthday, gbogbo alájọṣe ńlẹ̀ ayé. Wò mí, a ó fulfil all gbogbo ohun tó yẹ ká fulfill ńlẹ̀ ayé. We are going to fulfil it. Ṣe nígbà tó bá tó àkókò kan táwa gan tí gbogbo àwọn àti bá ṣe kò sí bá ṣe wá pẹ́lẹ́ ayé ànímọ̀ sàárì ọmọ lórúkọ Jésù. Ṣe wá rí tá bá ti wá tó bá tó àkókò tí wọ́n gan rí pé Olúwa tó wo wájú, tó wẹ̀yìn, tó wọ̀ tó wò sí pé, "God, I am blessed, mo ti wà fulfilled in this world." Ìwọ gan lè sọ fún wọn náà pé, "Olúwa, ní báyìí mo ṣetán, I surrender all." Iléyá, o lè sọ bẹ́ẹ̀ nígbà tó o ti pẹ́, tó o ti dògbó, tọ́lọ́run ti gbàdúrà ẹ̀, táwọn ọmọ ti ṣoríire, táwọn ọmọ ọmọ ti ṣoríire, tí gbèsè ayé ẹ̀ ti dà, tí wọn náà sì ti mọ̀ pé tó bá tiẹ̀ sọ pé òun lọ lónìí, ó ti ní ibùgbé kan bí tó tán ti máa gbẹ̀ sílẹ̀ tọwọ́ tẹsẹ̀. Irú ikú yẹn la fẹ́. A ò fẹ́ kú ọ̀wọ̀ọ̀wọ̀ mọ́ láàrin wa, láàrin àwọn òṣèré. A ò fẹ́ kú ọ̀wọ̀ọ̀wọ́ lágbára Ọlọ́run. A dẹ̀ fẹ́ àìsàn. Àìsàn ló máa ń kúrú ẹ̀mí. Lórúkọ Jésù, èmi àti a ò ní fi àìsàn lògbà. You need the number. Ẹ jọ, nọ́mbà yẹn wọ́n làwọn ní díẹ̀. Ah, Mummy Gold, ó dẹ̀ pé Mummy Gold ló ẹ̀, Mummy Adéjọkẹ́ Gold, wọ́n làwọn need the number. Please, I need your number. Ṣé fún ẹ account number, ṣé fún ti Zelle lẹ́fẹ́? Mi ò mọ country, bóyá Amẹ́ríkà lẹ́wà. Ṣé Zelle number lẹ́fẹ́? Tó bá ti sọ pé Zelle number ni, ẹ jẹ́ kí studio line yìí náà ní Zelle number. Mummy Àjọkẹ́, orúkọ wọn dànù. Mummy Ọlámídé ẹwà Adéjọkẹ́, orúkọ yẹn, orúkọ kìíní yẹn ti lọ sọ. Òkè, ẹ jẹ́ kí n reply wọn. Ṣé Zelle number lẹ fẹ́? Tó pé Zelle number, court line, ẹ ẹ courtroom number lẹ máa lò, 317, òun ni fún Zelle. Mo ti send ẹ̀ sí tó pé yẹn ni. Pẹ́pẹ́ tó bá fẹ́ ṣe Zelle number, courtroom nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi ṣe account yẹn. Ṣóyẹmí John, ẹ Mummy Joy Abokitia. Oye, mo fẹ́ pronounce orúkọ yẹn, Abokitia. Ṣé mo gbà dáadáa? Abiodun Adio, God bless you. Ẹ jẹ́ máa lọ kí n lọ múra bíṣẹ́. Tí n bá ti débi iṣẹ́, màá farabalẹ̀, màá wo iye tó ti wọlé. At least gbogbo owó tó bá wọlé, ká tiẹ̀ kọ́ send ẹ̀ sí wọn ná, ká wo bí arrangement ṣe ń lọ. Gbogbo ohun tó bá fẹ́ fi ṣe, kàn fi ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n máa lọ, jẹ́ máa fi. Mo ní ìhà yín ni wọn ò gbé dànù dúró, mo fẹ́ relé bàbá mi tó bí mi lọ́mọ. Mo ní ìhà yín ni wọn ò gbé dànù dúró, mo fẹ́ relé bàbá mi tó bí mi lọ́mọ. Mo ní ilé yá, ilé mọ̀mọ́ yá o, àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé. Mo ní ẹ jẹ́ kí n máa lọlé, kí n lọ relax, kí n má bàa kó láàsì. Bye for now. I love you. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, thank you, thank you.